Ẹlẹgbẹ́ mú jó. Ẹlẹgbẹ́ gbàjọ bíríbí bí ebúrú dẹdẹ. Bíríbí bí ebúrú dẹdẹ o.
MSP on the mix, baby.
Àní bíríbí bí ebúrú dẹdẹ o. Bíríbí bí ebúrú dẹdẹ. Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀run. Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀run. Ẹni bẹ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ẹ.
Èbùbù dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì.
Ah, mo wà, okay. Ilé mo wà. Bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ ó yá gbẹ̀gbẹ̀. Ah, Babátúndé. Lálàáfíà ló wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò ẹ̀ sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Túndé. Ṣé kìí ṣe pé ẹ máa tún sọ wípé wíwá yín yóò tún ní bọ́ sí mọ́ ní next week? Ọjọ́ wo gangan gan, to be precise? Friday. Friday night lẹ máa wọ̀lú yìí. Ó dáa. Ọlọ́run á ṣọ́ yín dé láyọ̀ àtàlàáfíà. Á jùjọ́ yẹn lọ. Ẹ tètè kúrò nílé lásìkò tó yẹ kẹ́ ẹ kúrò. Kẹ́ ẹ lè board lásìkò tó yẹ kẹ́ ẹ board o. Ẹ má sọ fún mi pé ẹ tún miss flight o. Ó dáa ọkọ mi. A máa retí yín. Kò burú. Kẹ́ ẹ tọ́jú ara yín o. Ó dàbọ̀.
Mọ́mì, ṣé kò yẹ pé ọ sọ pé òun ò tún ní dé mọ́ next week?
Ah, irọ́, wọn máa dé. Ah, Friday next week wọ́n máa dé.
Mi tẹ̀lé wait láti rí wọn o.
Àwọn gan ò lè wait láti rà wá náà. Wọ́n miss wa.
Láyọ̀ lọ máa dé.
Àmín o Jésù.
Mọ́mì, mo ti dáná tán, mo ṣe ní kí wá sọ fún yín.
Kí lẹ ṣe o?
Àmàlà.
Àmàlà la tún fẹ́ jẹ. Bá àmàlà la jẹ lọ́sàn-án àná.
Ẹ wo mọ́mì, mi fẹ́ kẹ́ máa jẹ nǹkan tó bá hard.
Wọ́n sọ pé tó wù ọ́ jẹ nìyẹn. Nǹkan tó wù ẹ́ jẹ nìyẹn àbí? Ẹ máa bẹ jẹ́ tí mo tó bá fún mi jẹ náà lè máa jẹ. Ó dá, ó yá, jẹ́ àlọ́ jẹun. Ó yá sẹ́ẹ̀tì. Ó tẹ̀lé mi. Jẹ́ àlọ́ jẹun.
Akáwòjúbà o, aláàlọ́ bá ti dé o, akáwòjúbà o, aláàlọ́ bá ti dé gbogbo lé, aláàlọ́ bá ti dé o, ọtí dé káàbọ̀ àkóríire.
Ṣeun, àlàáfíà mo wà, inú mi dùn láti rí yín. Ẹ kú rìn.
Ẹ mami, ṣé ọmọ yẹn tá máa ń bá sọ̀rọ̀ ilé?
Ẹ ò ní ẹ máa bá sọ̀rọ̀ lórí fóònù. Olóṣè kejì nínú ilé. Ọkọ mi, ẹ kú rìn, ẹ kú rìn o. Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, ojú tó tún síra rí. Mo bí sí, èmi náà bí sí. Ó yẹ wọlé, ẹ wọlé, ó yẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Àwọn gbogbo ti wá fresh.
Tàbí Ẹ wo mi tú o, ó tú o, ẹ ṣeun.
owó yín ti tú.
Ìjọba dá o. Ṣé wọ́n lọ gbọ́n dá yìí?
No.
Ó dẹ̀ lọ látànà, wọ́n lọ sí ìbò ní yẹn o.
Yẹn kí mo ti lọ gbé wọn, ní láti lọ bá dé, wọ́n sọ káàkiri ẹ fẹ́ já sí ẹ fẹ́ já rárá, àbí ká máa mú jẹ̀dí kiri wọ́n.
Ká má parọ́, wọ́n náà ṣe dáadáa o. O lọ airport, o lè ṣe fún.
Ah no, mo fẹ́ lọ mọ́ ọmọ ni. Ṣèbóbìnrin wa bẹ̀ tí mo fẹ́ lọ gbé, mo fẹ́ lọ gbé yàn ni kì í ṣe kí n máa ṣe.
O mọ̀ pé n tó wọ́ọ̀sì jù ni pé kóyìnbó ríyàn kò kíráyì. Tóyìnbó bá kí ń ṣù sí wa nìyẹn. Òyìnbó á rí àáké. Kò gbọ́ bá òde gbẹ̀rún jáṣua jáṣua láìṣe.
Ẹ̀fọ́ ni kì í ṣèvù, kì í ṣèvù àbí? Ẹ ṣe máa fún mi lówó. Ọmọ bọ́ọ̀lù tó ń bá mi sọ kì í ṣèvù.
Mami, okay.
Ah, mo jẹ́rìí yín. Ṣe bẹ́ẹ̀ mi mo bí yín? Ọmọ àjànàkú ìyá rẹ̀. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ. Mo mọ̀ pé lójú mi o àti lẹ́yìn mi o, you will never take shit.
Ṣé bẹ́ẹ̀ inú ọ̀sẹ̀ wa lè púpọ̀? Àmọ́ bọ̀dá mi, wọn ò fẹ́ gbà rọ́bìṣì.
Kò yẹ kó gbà ẹ rí ọkọ rẹ̀. Ó ṣe tán. Ah, ó dáa. So ńgbà tẹ wá gbé fún, kí ló wá ṣẹlẹ̀ gangan náà?
Èmi ni Bọ́dé dẹ́. Màmí, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀hẹ́n, kí ló ṣe jókòó ṣe?
Mo ti ṣe tán.
Ẹ̀hẹ́n, ìgbà tó ṣe tán kọ́. Ṣé ìjókòó yìí kankan níwájú ẹbí ẹ? Ẹ màmí, òótọ́ ni now. Ṣé kankan níwájú ẹbí ẹ? Excuse wa now.
Babátúndé, ọmọ mi lòun náà, ọmọ mi ni, àbúrò yín ni.
Màmí, àwọn ọmọ yín la jókòó yìí. House help lásán lòun. Ẹ ní máa fi ẹrú máa fi wí ọmọ náà. Òótọ́ ni, excuse wa kó òun bí lọ lọ lọ. Dídé.
Wá ẹ ó dà pọ̀ pọ̀, màá bá ẹ nínú yàrá ẹ̀ tó gbọ́.
Bàbá mi wọ́n máa gbà wọ́n láyè náà, tẹ bá sọ̀rọ̀ lójú ọmọdé sí, wọ́n tó máa tó ń ta ni.
Ọba má bàa sọ̀rọ̀ báyẹn, kó dáa. Ọmọ yìí náà ni mo fi ń ṣèkejì ara mi, bá ṣe jọ ń ṣe kẹ́ tó dé nìyí.
Màmí, á máa sọ̀rọ̀ bí àwọn ọmọ yìí la jókòó yìí náà. Ṣé máa sọ àwọn ọ̀rọ̀ kankan lójú irú ẹni bẹ́ẹ̀ yẹn ni? Ẹ mọ̀ tó máa lọ sọ́ǹta ni. Gbogbo àṣírí á máa lọ tó ń ta. Wọ́n sọ̀rọ̀ lójú àwọn obìnrin, á máa pọ́n wọn lé. Ó rọrùn.
Bọ̀dá mi, ẹ ti ń dàgbà o. Ẹ ti ń dàgbà o. Wọ́n sọ pé tí ìwà ń dàgbà wọn yóò jà ni o. Tó bá tẹ̀lé ní kọ́mọ yẹn excuse wa, wọ́n bẹ̀rẹ̀ sí máa pa sọ́nà. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Kí la tiẹ̀ ń sọ tó nígbà tí ìṣòro àṣírí? Kò sí nǹkan tí ò lè dá sí gan. Kò sí tí ò lè dá sí. Bàbá má bàa sọ̀rọ̀ báyẹn, ó máa jẹ́ kọ́mọ yẹn ronú bákan bákan, mi dẹ̀ ní láìkẹ́.
Òun ò mójú kò mọ́ra. Ṣọmọdé ni. Màmí, tó àṣọ lọ jèrè.
Ẹ bá ń filẹ̀, ẹ bá ń filẹ̀, ẹ bá ń filẹ̀, ọmọ mi lòun náà. Òun ló máa lọ bá sọ̀rọ̀ tí bá wọlé. Mo gbọ́ tiẹ̀ tó.
Ṣé ní owó tí mo tẹ̀lé àwọn ilé wa sọ̀rọ̀?
Ẹbí kí o sí èsì.
Ọjà má bínú.
Ṣe rí ìtàn sọ yẹn.
Ọmọ yìí. Kí ló ṣe? Kí ló tó wá sunkún yàrá? O, nítorí kan tí ẹ̀gbọ́n mi sọ sí ẹlẹ́ẹ̀kan àbí? Ó ní ìwúlò ṣe náà. And after all, tó sọ sí ẹlẹ́ẹ̀kan kò tí pọ̀ jù.
Nígbà tí ìṣèpọ̀ ọmọbìnrin tẹ́lẹ̀, ẹ̀ ṣe bóyá fóònù àti bá ń sọ̀rọ̀, ó wàá ṣe báyẹn. Ẹ wò ẹ ní ẹ̀wọ̀n bó ṣe ṣe, tó bá yẹ pé mo ṣe wọ́n yẹ kó sọ fún mi náà.
See, let me tell you something. Sórí Túndé tó ń wò yẹn, so you understand? Kò yẹ bí àwọn ṣe àbó ṣe. Normal normal bí Túndé máa wùwà tiẹ̀ nìyẹn. Bí àpẹẹrẹ táìmù tí a bá túbọ̀ pẹ́ dáadáa nílé ìtàwọn ara wa tó mọ ara wa, wàá mọ ìwà kálukú. Tó máa kàwé ọ̀rọ̀ ṣe kàkùn. Gbà mí kò tó wá ṣe máa tẹ̀ ìrúngbà mí nǹkan wá pé à ń ṣọmọ ìyá kan náà ni. Bọ̀ wọ́n ti mọ ó dá sí lára. So you understand? Má bínú ṣùgbọ́n. It's okay. Tó bá jẹ oúnjẹ yẹn.
Mi ò fi ṣe.
Imagine. Lọ sí kitchen. Tó yẹ kó sọ̀rọ̀ sí ẹ. Ah, tó ti gba ẹ tí ẹ ló ti nà ẹ́ ni. Nù àfẹ́ pẹ̀lú bó jẹun jẹun jọ. Ah, ìwà tó yọ̀ tó wá ń kárí mọ́ mi.
Ṣe yìí, òun ló lè jẹ́ kó work out. Ọlọ́run.
Lórí òótọ́ ló sọ. Òun gan fúnra ẹ̀ mọ̀ pé òun ló lè jẹ́ kó work now. Ọkọ àti ìyàwó lòun àti Bọ̀dé. So ó mọ movement ẹ̀, ibi tó ń rìn sí, ibi tó ń jẹ̀ sí. Títí ẹ̀ ni pé kó kàn wá bó ṣe máa ṣe tó yẹ pé kò ní fura rárá.
Ní nǹkan tẹ́ ń try láti sọ ni wípé èmi lẹ fẹ́ fi dé pàkúté mú ọkọ tèmi àbí?
Tó bá sọ bẹ́ẹ̀, tó bá sọ bẹ́ẹ̀,
Inú ọ̀rọ̀ pàkúté kọ́ leléyìí. Ah, kó lè work náà là ń bá.
tó bá sọ bẹ́ẹ̀.
Kò sí problem. Kò sí wàhálà, ẹ má worry. But nǹkan tí a máa need jẹ́, because mo rò pé last meeting wa lélẹ̀ kó tó di pé ẹ fẹ́ surprise ọ̀rọ̀ yín, àbí?
Gbàṣọ.
Good. Nǹkan tá a máa ṣe ni wípé mi ò ní pè rárá. Even tí Bọ́dé bá pè mí, mi ò ní gbé kọ́lẹ̀. Ẹ̀yin ní kẹ́ ti plan ara yín sílẹ̀. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé mo ní èèyàn kan láàárín tó máa wà pẹ̀lú ẹ̀ níjọ́ yẹn, because tó bá pè mí, mi ò ní gbé call.
Ẹ fìyẹn lẹ̀ fẹ́ mi pẹ̀lú ògo Ọlọ́run pé kò ní jáde yẹn.
You can handle that.
Ẹ má worry, ẹ fìyẹn sílẹ̀, wọ́n máa jáde.
Mo mọ nǹkan tí mò ń sọ o.
No, I'm handle it. Okay.
A ní kẹ́ fìyẹn sílẹ̀.
Bọ̀dé smart o.
I know.
A ní kọ̀ ẹ text bóyá WhatsApp or SMS, bó èmi máa update yín.
Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ náà.
Ẹ fi gbogbo tó kù.
Ṣẹ́rí ètò kù nípa gbogbo planning, ọtí, everything. Títí ẹni pé ṣáà wá bó ṣe máa trace ẹ̀, bó ṣe máa.
Ẹ má worry, ṣebí Friday yẹn náà ni.
Ah ah, kò ní yẹ Friday.
Àtàárọ̀ mo ti máa wà lọ́dọ̀. Kò kú ní mọ bó ṣe ń lọ, so ẹ̀yin máa lọ bá nílé.
Mo trust.
Ẹ máa lẹ fẹ́ jáde. Àwa tí máa wà ní club yẹn.
Gbogbo yẹn èmi ẹ fìyẹn lẹ̀, ẹ gbé mi jáde.
Ẹ wọ̀.
Ẹ yẹ ká ṣe fàájì.
Event planner lélẹ́yìí, kílẹ̀ bí kílẹ̀ fi
Ẹ gbé mi jáde.
Mo trust ẹ náà.
ṣeré. Ah.
Ẹ
Bọ̀dé ló ní party. Yeah, Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Yeah. Bọ̀dé ló ní night, Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Budi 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 baba. Budi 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 baba. Hey. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Orí wúrà lọ́rùn mi ẹrù ńlá. Ọmọ ẹlẹ́bọ síbí ya ní kò rú wá. Bọ̀dé ló wà ní floor máyọ̀ fọ̀fọ̀. Sọ fún àwọn ó ti kọ́ máa fọ̀. Ọkọ̀ tá gbé wọlé kì í ṣe 404. Gúdú chìlì ra ẹ ti 3:45. Irú ọmọ tá bá gbé wọlé la máa fọ̀. Tá bá ṣọ̀rọ̀ wájé fún wáfẹ́dẹ̀ fọ̀. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Budi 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 baba. Budi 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 baba. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Ojú ọmọ ẹ̀dá máa rí tó. Ojú ọmọ ẹ̀dá máa rí tó. Màrí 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 tó dáyò. Bọ̀dé Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Budi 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 baba. Budi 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 baba.
Lọ́rùn mi ẹrù ńlá, ọmọ ẹlẹ́bọ síbí ya ní kò rú wá. Bọ̀dé ló wà ní floor máyọ̀ fọ̀fọ̀. Sọ fún àwọn ó ti kọ́ máa fọ̀. Ọkọ̀ tá gbé wọlé kì í ṣe 404. Gbígbí jìnnì ra ẹ ti 3:45. Irú ọmọ tá bá gbé wọlé la máa fọ̀. Tá bá ṣọ̀rọ̀ wájé fún wáfẹ́dé fọ̀. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party. Come on. Bọ̀dé ló ní party. Bọ̀dé ló ní night. Bọ̀dé ló ní party o. Oh. Bọ̀dé ló ní party o. Budi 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 baba. Budi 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 baba. Bọ̀dé ló ní party o. Bọ̀dé ló ní party o. Ojú ọmọ ẹ̀dá máa rí tó. Ojú ọmọ ẹ̀dá máa rí tó. Mari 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 tó dáyò.
Orí mi ò máa gbọ́dọ̀ gbóhùn. Ká máa pe fóònù ọmọ kó má lọ. Kí ni mo lè fẹ́ ṣayé mi sí?
Kí ló dé ẹ̀sùn ni?
Oorun bó mo ṣe fẹ́ sùn. Ṣé mo rí pé Bọ̀dé ò wọlé?
Ń bọ̀dá Bọ̀dé ò kì í ṣe bébì. Ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀.
Bọ̀dé ò kì í ṣe bébì báwo? Nílùú tọ́mọ ti fi ilẹ̀ tó sì tó jọ́ mẹ́ta tí ò mọ̀ bí ìlú ṣe rí nísìn láyé agbénipa yìí, agbénigbowó yìí.
Mọ́mí, Ọlọ́run jẹ́ ká ríru ẹ̀.
Àní mo tiẹ̀ wá ń pe fóònù ẹ̀, kò tiẹ̀ wá lọ rárá.
Mọ́mí, ẹ fi ara yín lọ́kàn balẹ̀, wọ́n máa wálé.
Wọ́n máa wálé. Káàtì ẹ̀ lóhùn àtẹ̀gbọ́n ẹ̀ náà tún jọ wá lọ ni. Ìbátúndà ẹ̀gbọ́n ẹ̀ ló sùn sínú ilé yẹn tí.
Mọ́mí, ẹ ní sùúrù.
Mi ò rọ́mọ mi nídàá ẹ̀. Fóònù ò lọ. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọlọ́run ṣàánú mi. Kán máa gbọ́mọ mi lọ, kán ní lọ máa wá ránsọ́ọ̀mù.
Ọlọ́run ní jẹ́ ká ríru ẹ̀. Ọlọ́run jẹ́ ká wá ṣe èèyàn tó máa ṣe báyìí.
Àmì o.
Mọ́mí, ẹ fọkàn balẹ̀.
Fóònù Bọ̀dé ò lọ.
Mi láìkẹ́ mọ̀ pé mi kì í láìkẹ́ kẹ́ máa ṣe báyìí. Ẹ ní sùúrù. Wọn kì í ṣe bébì náà.
Mọ́mí, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà la jí.
Mi ò sáré dé pa wọn. Kọ́ ẹ jáde.
Jáde lọ síbò?
Mo lọ pẹ́.
Bọ̀dé. Ìgbà wo lo wọlé láàárọ̀ yìí tó tún fẹ́ jáde nísìn? Ṣé nítorí pé nígbà tó o dé nídàájì mi ò sọ̀rọ̀ rárá? Kì í ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀ o. Mo fẹ́ fi ẹ́ lára balẹ̀, mo fẹ́ kó o sùn kó o jí kí n tó wá sọ tinú mi ni. Irú ìrìn wo lo rìn lánàá yẹn? Ó rìn dòrúdòrú, ó wálé títí ilẹ̀ fi mọ́. Mo tún pe fóònù ẹ títí títí tí kò lọ. Ṣé o fẹ́ pa mí ni? Ó kó mi lẹ́mìí sókè. Nínú ìlú yìí, ìlú tó ti kúrò tó ti tójọ́ mẹ́ta, tó o mọ̀ bó ṣe ń ṣẹlẹ̀ nísìn.
Mọ́mí, ẹ má bínú. Èmi fúnra mi náà mi ò plan tẹ́lẹ̀ pé mi ní wálé. Àwọn ọ̀rẹ́ mi náà kọ̀ ṣe surprise welcome party fún mi. In fact, mi mọ̀ kó máa dùn tó yẹn. Ìgbà tí wọ́n wà yẹn gan wá sí network tó kọ̀ sí nígbà tí pè é, ẹ má bínú.
Èmi ò fẹ́ rùn tó rìn o. Mi ò fẹ́ irú ìrìn báyẹn rárá. Ìrìn tó máa kóyàn lẹ́mìí sókè. Ó kì í ṣe ọmọdé, mi lè sọ pé kó má jáde, ṣùgbọ́n jẹ́ kí n mọ ibi tó ń lọ. Kẹ̀dẹ̀ máa wọlé lásìkò. Ìlú yìí ó gbẹgẹ́ lọ́wọ́ tá a wà yìí. Òun ló tún sọ pé ó tún ti ń jáde nísìn. Ìgbà wo ni mo mọ̀ tó tún fẹ́ wọlé báyìí?
Ìyàwó mi ilé ìtẹ̀lẹ̀ pẹ̀lú ọmọ sáré sọ̀tàn àwọn ọmọ mi. Ẹ má bínú.
Dandan ni kò lọ. Bọ̀dé, ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o, jọ nítorí Ọlọ́run, tètè wọlé o,
Ẹ wọ ẹ wọ díẹ̀ wò, ẹ lè lọ pẹ́ tó wà All right.
má pẹ́ o. Babátúndé, Ọlábọ̀dé, lẹ́ẹ̀kan sí mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú rìn, inú mi dùn láti rí yín báyìí. At least kò ní jẹ́ èmi àti Mọ́yẹni nìkan nù lé mọ́. Ẹ káàbọ̀ o. Àbí?
Mọ́mì, mọ́mì, èmi ò ní pẹ́ o.
Ò ní pẹ́ kí ni?
6 months lè máa lò, mò ń para lónìí yẹn.
Irọ́ o. Ntẹ́mi àti ẹjọ́ sọkọ́ nìyẹn kó tó kó lọ. One year ló sọ fún mi pé ó máa lò.
Ọdún kan ni ó dẹ̀ máa lò ó máa pé pérépépé. Aṣọ ò tiẹ̀ kì í miss mi rárá ni.
Ah, mo miss ẹ.
Màmí, bọ̀dá mi jẹ́ pé ara wọn ò balẹ̀, ojú wọn ti wà lọ́hùn yẹn.
Ah, irọ́, mi nígbà yẹn lọ́tẹ̀ yìí, mi nígbà yẹn. Ẹ n tó ṣe pàtàkì tí mo tiẹ̀ fi ní ká jókòó báyìí ni. Mo fẹ́ ká pọ̀ sí nínú ilé yìí. Ó ti wù mí pé ká pọ̀ sí, àsìkò ti tó. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo fẹ́ kẹ́ fẹ́ yàwó fún mi. Ẹ fẹ́ yàwó kẹ́ bẹ̀rẹ̀ sí bímọ. Ẹ̀yin méjèèjì ẹ kì í ṣọmọ kékeré mọ́. Èmi fúnra mi gan kò sí èjì ní sáìdì mi mọ́. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà ti di girama. Ẹ jẹ́ mo ti báyàn ṣe, ẹ jẹ́ kán bẹ́mi náà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ronú sí àsìkò ti tó, ẹ fẹ́ yàwó kẹ́ tẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ. Àtiwọ́ tó fẹ́ lo one year, àtiwọ́ tó fẹ́ lò ju one year lọ, ẹ ṣáà bá mi fẹ́ yàwó báyìí kẹ́ bímọ fún mi.
Kò sí problem. Bọ̀dé tí ń gbọ́ náà nìyẹn. So, ṣe bí mo máa sọ.
Èmi mọ̀ pé indirectly or directly tí wọ́n mi sọ ẹ̀yin ló ń bá wí. Yes, bọ̀dá mi, ẹ̀yin làgbàlagbà náà. Ẹ̀yin wa kọ́ ṣé kí mi tó ṣe. Àbí ṣé ó make sense kí akọ́ni à òkè àbúrò ẹ̀ṣọ́ ẹ̀yìn ṣáájú ẹ̀gbọ́n ẹ̀ o.
And listen, listen, listen. Ṣòrí má wo ti tèmi máa ṣe nǹkan. Okay? Ó ti wọ̀n láti marry àbí? Ẹ wọ́n lọ marry, ẹ Fèmí sílẹ̀ for now.
Ẹ má jẹ́ ká filẹ̀. Ọ̀rọ̀ ló sọ lóòótọ́. Ìwọ lẹ̀gbọ́n ẹ̀ náà.
Ẹ bọ̀ mi ti ready, mọ́mì.
Ó yẹ kó ready. Ẹ ṣe iwájú báyìí òní tẹ̀yìn máa ń wò sáré.
Àbí náà
Nígbà tí wọ́n bá ṣe, ìgbà yẹn ló máa prompt òun náà láti ṣe. Jọ.
after you, bọ̀dá mi.
Okay. Láti please yín náà nìyẹn. Kọjá bá fẹ́ mi láti bá yín fẹ́. Bẹ̀rẹ̀ sọ yẹn, màá wá nǹkan ṣe.
Ah, ọ̀gá ayọ̀kọ̀ ṣe kò ṣe lágbára Ọlọ́run, egun ìhà yín báyìí lọ́lọ́run máa bá mi yàn fún yín.
Àmín.
Ẹ ní ṣìgbé wá bá mi láṣẹ Ọlọ́run ọba.
Mọ́mì, ṣé wọ́n bá sọ náà nìyẹn?
Tó tọ́, tí mo fẹ́ sọ náà nìyẹn.
Mo lọ sáré ṣọ̀kan nínú yàrá mi.
Ẹ mọ wọn tẹ́ bí o, bọ̀dá mi tó ń lọ yẹn, ń dọ́sàn yẹn kò dénú wọn o. Tí wọ́n ti rẹ̀ dé o.
Wọ́n fi ilẹ̀ máa dúró sọ́run ẹ̀ báyìí.
Bẹ̀tà, bọ̀dá mi, ilé.
Àmọ́ still náà kò disturb wọn ká sọ tòótọ́. Tó bá ready kò sí iye ìgbà o.
Sọ̀rọ̀.
Ẹ ṣáà ti bímọ fẹ́mi.
Ọlọ́wọ́n lọ́fun papọ̀
Omi.
omi wọ́n bá mi mà láéláé.
Omi sẹ̀.
Màá mọ̀ tó bá mú ọ̀mí o ti lọ́ wọn lọ́fun papọ̀.
Ọrùn mi ló wà.
Ah, kí ló dé, kí ló ṣe tírè tó gbé tírè pẹ̀lẹ́?
Nítorí pé ó sọ pé omi òǹgbẹ ń gbẹ̀ wọ́n kíákíá náà ni mo fi ní kí bá wọn gbé. Ṣáàbù kíá.
Kí ló tó ń gbọ̀n kiri? Ah!
What the fuck? Are you mad?
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara mi.
Ẹ má bínú.
Kí lélẹ̀? Kí lélẹ̀?
You dey craze?
Ẹ má bínú.
Ẹ wait, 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 kí lélẹ̀?
Ẹ má bínú.
Kí ló gbọ́ bí ṣìnà? Oṣù olóṣè iná? Nàbí ṣé ń wú ẹ yẹn bọ́ aṣọ ọrùn ẹ kó kọ́kọ́ mọ̀ para ìyàwó mi lè kó wá mọ̀ pìlẹ́lẹ̀.
Ah, mo wọ kọ̀kọ́ sísàlẹ̀.
Kí ni àwọn ṣe mí?
Mo ní kó filẹ̀, mo ní kó filẹ̀, ṣé o gbọ́ àwọn tó ṣe yá? Bọ́ aṣọ yẹn, ó wọ nǹkan kò kàn mí. Bọ́ aṣọ yẹn fi nu ara ìyàwó mi náà kò ṣe wá nu lẹ́lẹ̀ yẹn.
Mi ò mọ nǹkan kan sísàlẹ̀.
Etí ń dùn ẹ̀ ṣá.
Sálẹ̀ wo gbogbo ara mi.
Etí ń dùn ẹ̀ ṣá. Bọ́ aṣọ kò fi nu ara ẹ̀ kó wá nu lẹ́lẹ̀ yẹn.
Oh God.
Bọ̀dá mi,
Yeah.
kí ló ṣe?
Nǹkan ṣẹlẹ̀ ni o ti rí ó yá. O gbọ́ tí mo sọ ṣá. Bọ́ aṣọ ọrùn ẹ yẹn nu ara ìyàwó mi kò dẹ̀ nu lẹ́lẹ̀ pẹ̀lú aṣọ ọrùn ẹ.
Ah, mi wọ kankan.
Yeah.
Why now? Ọ̀rẹ́ mi, why now? Ó tún kó sọ̀rọ̀ ẹ̀ fi wá fi mọ́ọ̀bù lẹ́lẹ̀. Make sense, why?
Ó tọ́ mi sí mi lára ni now. Look at my body.
And so, bọ̀dá mi, káyọ̀ kó ṣe mistake domi nù àbí domi sí gẹ̀fẹ̀ ní lára. Ṣé wọ́n ní kókó sọ̀rọ̀ wọn fi mọ́ọ̀bù lẹ́lẹ̀? Bọ̀dá mi. Ẹ ẹ̀rọ yà dìde wọ́n lé please. Dìde.
Ìdí wọlé báwo, kí ló sọ? Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Sir.
Aṣọ mi ńkọ́?
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Hello.
Irú rubbish lélẹ̀, kó yìí kó wọlé lọ.
Hello.
Irú rubbish ló ṣe fún mi pọ̀pọ̀dé. Kó yìí kó wọlé lọ níwájú mi.
Ẹ má bínú. Ẹ má bínú, sir. Ẹ má bínú. But hello, babe.
Máa la kọ̀ọ̀pù mọ́ lórí àti wọ́n àti ẹ tó máa fọ́ ẹ fọ́ mi, máa fọ́ kọ̀ọ̀pù rẹ̀ àti wọ́n àti.
But wọ́n náà obìnrin ni wọ́n náà náà. Pé kò ní wà ní bọ́sọ̀ tí gẹ̀ẹ́ wà, wọ́n ní bọ́sọ̀ lè máa fẹ́ sọ why obìnrin ẹgbẹ́ ẹ̀. Kájà wá sún pé bàbá mi ń bínú, ìwọ tó jẹ́ fẹ́ǹsì wọn, ó yẹ kó máa ká mọ̀ dáhùn náà. Obìnrin gẹ́ẹ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ ni náà.
Ọ̀gbẹ́ni, lọ sí yàrá ẹ̀. Lọ sí yàrá bí ṣe ń wọ ẹ̀.
Sorry to say, mẹjọ dára rárá ní look at my body, show me.
Kòmí, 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 Bọ̀dé, kòmí, kòmí, kòmí.
Show me.
Lọ sí yàrá ẹ̀, kòmí.
Oh my
Ilé ìwòsàn bàbá mi náà.
Mi ò mọ bí kò Jọ ẹ rárá.
Irú ìjọ tó ní bọ́ọ̀lù náà. Ó ń ṣàìdá house help. Máa rìpọ́ọ̀tì fún màmí. Ṣé lọ́ọ́ dẹ̀ ní ẹ̀yìn?
Oh my God, now.
Ṣe yá mi sí yàrá sí yàrá.
Nonsense.
Má sunkún mọ́. Mo mọ̀ pé kọ́ tí ń ṣe fún ẹ ò dáa. So understand? But mi fẹ́ kó ní ikú ṣe ẹ. Lóòótọ́ ọjọ́ kan tí ò dáa. Wọ́n náà padà rí pé mi ò ṣáìdẹ̀ rárá. Ojú ẹ̀ ń bẹ̀rẹ̀ mi ń para fún mi ń ké fún. Rubbish ló ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ bí ẹ kò dáríjì. O ti understand? Peace mo fẹ́ nulẹ̀. Because tó bá yẹ pé ó ṣe ó ṣe ó ṣe ó lè máa lọ máa ro nǹkan míì sí tó lè dáa. Ó lè wọ́n gbọ́mọ̀ ìyá mi ni, wọ́n kẹ́ gbọ́n mi ni. So you understand? And again, n tó ṣẹlẹ̀ lónìí ẹ̀, má yẹ kí mọ́mí gbọ́ sí ara. Tùmí nílẹ̀ kẹ́ra mọ́mí gbọ́ sí, jẹ́ kó mú bóyá mọ́ yẹn. Wọ́n náà nínú ìlú wa, wọ́n aṣọ tó wọ́n tó náà wọ̀. Àwọn kan fún wa yẹ kó lè máa rìn pẹ̀lú ilé. Lójú tiles ní tó ẹkùn staircase kó lọ kó lọ ṣubú kó lọ láyé mọ̀ kan. Ó lè fún ọmọ tó bá smart lára ẹ̀. So wọ́n fún wa àdàrà ìgbéra, àdàrà ìṣe yẹ kó ṣe kó má lè stop ẹ. Láti sí wọn sky lọ jí mọ̀. Anyway, má bínú, to understand? Lórí dressing ẹ̀ náà, máa kọ̀ ṣe sí. Because o ní láti máa dress kó bá smart gbogbo gbà. So àgbógbó tó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Mi ò ojú mi ò kí ń gbà mí kí n láì wọ́n ṣètẹ̀ wọn ni. Mo kọ̀ pé mi náà máa gbé kí n tèmi kí ló kàn mí. Ṣé wọ́n sanwó fún ẹ ni? But no, èèyàn lára ara méjì èèyàn lára gbogbo wa. Ọ̀nà ló jìn yẹ kó ní bàbá. Mo tó kó tó pé bí wọ́n á ṣe ọ̀dọ̀ wá sìn káwọ́ pé àwọn ọmọ yẹn rí. In fact, mọ́mí dẹ̀ lọ sọ̀rọ̀ ẹ fún mi gan dáadáa. So àti tìkan náà àti di family. This is mo ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́ ṣùgbọ́n it's okay. Pẹ̀lẹ́.
Oh, ah. Bọ̀dá Bọ̀dé.
You like it?
Ah, mo like àmọ́ ṣé lè short jù?
Short báwo? Sórí àwọn tó bára fún ẹ yìí, gbogbo àtọ́ ló wà òkè, you understand? Tó bá wọ̀ wọ́n, ó máa smart lára ẹ̀. So bọ́m short wà ń bẹ̀, jẹ́ kò jù báyìí lọ. Irú pé mo wà nínú ilé, mo ń dáná lọ́wọ́ àbí mo lọ kó sáwọn àǹkárá ìró báyìí àbí mo wọ búbù, mo wá rìn ẹsẹ̀, mo wá kọ́lẹ̀, mo wá ṣubú àbí mo fẹ́ sáfù yẹn lómi, ó wá fẹ́ dìde wá dànù, nǹkan máa kúrò ńbẹ̀. Ó ti ẹ̀ sìn. So wọ́n sábà àwọn wọ̀ sí kékeré kan ó máa ṣẹlẹ̀ sí ẹ. So now sìn, wọ́n bá ṣe fún mi, wàá kó wẹ wá nílé sí, wọ́n á wọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, wọ́n á wọ̀ síta, wọ́n máa rí ẹ, wọ́n máa wò, wọ́n lè máa yà ẹ́.
Máa wòye adarí máa wòye.
Mọ́ yẹn.
Èjìkálá èjìkálá gbẹdọ̀ gbẹmọ. Bámi tí bẹ́lẹ̀ kan
Jókòó, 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 jókòó,
bámi káwọn olóyè nínú ẹgbẹ́.
because maybe àwọn kan lọ́wọ́ yẹn, bí wọ́n bó ṣe máa rí lọ́kàn yẹn, àti bó ṣe máa feel tó bá sọ fún ẹ. Tí wọ́n sọ pé mo fẹ́ kó máa gbé nínú ilé for life, báwo ṣe máa rí sí?
Ah, Bọ̀dá Bọ̀dé, mi lè gbé bíbá for life o. Ah, èmi náà ní plan fún ilé ayé mi. Ṣé iṣẹ́ ọmọ ọ̀dọ̀ wa ṣe ṣe títí láéláé ni? Mo kàn fẹ́ fi gather owó jọ ni o. Ẹ rí pé torí ẹ̀ gan mo yẹn fi gbogbo ìwọ̀sí tí ẹ̀gbọ́n yín ṣe fún mi, torí ẹ̀ náà mo ṣe mú mọ́ra. Torí owó tí mo fẹ́ gather. Mi lè gbé bíbá for life o.
Oh, inú mi dùn pé o sọ pé o ní plan fúnra ẹ̀. Ó mean pé o ní focus ni. But má wá ṣì mí gbọ́. Nǹkan tí mo ṣe sọ ni pé mi ní kó ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́ nínú ilé. As in, mo fẹ́ kó rí ẹ bí ìyàwó, kó máa bímọ nínú ilé, kí wàá tí mo sí mi kí ẹ tó máa wà, kí ẹ tó máa gbé, kó máa wà pẹ̀lú wọn, wá ń tọ́jú wọn. Táwọn tí mi bá sí around, àwọn fi yes, mo fi ìyàwó sílé àtọmọ sílé. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé à, mumsy mi nǹkan kan ò lè ṣe wọ́n. Mo fẹ́ fẹ́ ẹ ni.
Ah, Bọ̀dá Bọ̀dé, ẹ ṣáà like kẹ́ máa pààyàn lẹ́rìn. Irú mi sí yín. Bọ̀dá Bọ̀dé, má mú mi ṣeré jàre. Ah.
Mi ò mọ ṣeré o.
Bọ̀dá Bọ̀dé, ẹ wò mí dáadáa ni. Ah, èmi kẹ̀.
Kò lè mọ̀ pé mi ò ṣeré.
Ah.
Nǹkan tí mo bá sọ, nǹkan tí mo mean ni, mo serious pẹ̀lú ẹ. Má rí ní pé bí èmi àti àsìn level kan náà. But máa wí lọ́kàn pé èèyàn ní èèyàn lèmi náà, obìnrin ní ọkùnrin ní. Ṣé you understand?
Èmi mọ̀ pé level báyìí ló wà kó tó fẹ́. Èmi mọ̀ level tó máa gbé ẹ lọ tó máa fi tẹ́ mi lọ́rùn.
Bọ̀dá Bọ̀dé. Ẹ̀yin náà dá lọ́mọkùnrin àmọ́ à.
Kí ni? Ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká ṣe báyìí. Káàsì gbogbo báyìí lójijì. Ṣe understand? Ẹ fún ẹ ní ọjọ́ kan àbí méjì kó fi ronú sí i. Ṣe àwọn fún mi lé sí ayọ̀. Wọ́n mọ̀ kí mi máa tọ́jú ẹ. Yeah.
Bọ̀dá Bọ̀dé.
Lọ sí ní wọ́n sí ní aṣọ yìí. Wọ́n sì ní ẹ̀kọ́ máa wá kí n máa yà ẹ̀. So màá lè post ẹ̀. Wọ́n á gbé ta ní ta ní. Ah, ó lọ sí ọmọ tó ń post. Ó ti fine girl yìí. Wọ́n á gbọ́ pé ìyàwó lé mi ni, ìyá àwọn ọmọ mi ìyàwó lé.
Oh.
Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Wá wọ́n àwọn àmọ́ àyà ẹni o, màá ní post ẹ o.
Dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì.
Gbélé kọ̀wé. Kí ló ṣe é tó fi dá jókòó síbí báyìí? Ìgbà tí mo rí pé mi ò rí ẹ láàárín wa ń bẹ̀ náà ni mo ṣe wá wú ẹ. Àwọn tó kù ẹ wọ́n ń ṣe àjọyọ̀ ń bẹ̀ yẹn, wọ́n ń dunnú. Ìwọ wá kúrò láàárín wọn, wá jókòó síbi wá ń ronú. Gbélé kọ̀wé, kí ló ṣe é tó fi dá jókòó?
Èjìlátẹ̀, dákun sọ fún mi, kí ni ìwúrí mi? Kí ló fẹ́ mọ wú mi lórí gan-an tí ìfìmọ̀ bá yín ṣàjọyọ̀ ń bẹ̀ wọ́n? Nígbà tó mọ̀ pé olólùfẹ́ mi Èjìkọ́lá kò sí láàárín wa ń bí, tó sì mọ̀ wípé tí ò bá ti sí mi, tí ò bá ti rí báyìí, inú mi è dùn. Dákun, ta mo fẹ́ fojú jọ ń bẹ̀ wọ́n?
Gbélé kọ̀wé, gbogbo wa náà la mọ iṣẹ́ tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Gbogbo wa la mọ iṣẹ́ tabua tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Tí ò bá nídìí obìnrin òun jẹ́ kú mọ́ sórí gbogbo ìgbà tá a bá ti ń ṣe àjọyọ̀, tó o bá ti rí Èjìkọ́lá, má fi ṣèbínú, má dá jókòó síbi kan kó máa ronú. Wàá tiẹ̀ bá wa ṣe gbogbo ohun tá à ń ṣe, ìwọ náà túraká. Tó bá wá di bí ijọ́ kejì, wàá wá lọ bá, wàá sọ fún pé lágbájá, kí ló dé tá a rí ẹ níbi àjọyọ̀? Á lè ṣàlàyé fún ẹ. Kò dá kó bó ṣe dá jókòó yìí táwọn èèyàn dẹ̀ ń dunnú tó ń ṣàjọyọ̀ ń bẹ̀ yẹn tí wọ́n wá ń da ronú. Gbélé kọ̀wú, ó yá já lọ.
Sórí gbogbo tó sọ pátápátá mo ti gbọ́, àmọ́ rẹ sì dà. Tó bá dọ̀la, ń lọ ìrọ̀jú sí i, ń béèrè ìdí pàtàkì tí ò sì wá sípàdé.
Tó yẹ kó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó mọ̀ pé òun náà kì í ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó fẹ́ gbanú bó ṣe dá jókòó yìí. Òun náà máa nídìí tó fi wà lọ́hùn tó fi wá bá wa ń bí báyìí. Ó máa nídìí. Já lọ.
Inú mi ò dùn, mo lọ, ń bọ̀.
Ó dáa.
Èjìkọ́ wá ya mi, èé ṣe tó wá ṣe báwọn? Kí ló dé tó wá sípàdé? Tó o sì mọ̀ pé tó o bá ti wá sípàdé, èmi rẹ nìkan fojú jọ. Ṣé kìí ṣe pé ilé ayé ti ń dùn mọ́ ọ?
Ọ̀ọ́, Délé kọwọ́ ọkọ mi. Ilé ayé fẹ́ máa dùn mọ́ mi bíi ti báwo. Ṣé mo máa wá gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín mi àti ẹ ni? Mi ì lè gbàgbé. Mi ì lè gbàgbé orísun mi. Ìpàdé tó ní mi ò wá. Mi ò wọlé ni mi ṣe wá. Nǹkan tó fà á nìyẹn.
Ó dá ọ lójú.
Dá mi lójú. Àti pé mi ò lè gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín èmi àti ẹ̀. Fọkàn ẹ balẹ̀.
Tójú bá yẹjú,
Òun nìyẹn.
ìpàdé tí ń bọ̀ ní kó wá o. Ṣùgbọ́n inú mi ò dùn o. Inú mi ò dùn o. Inú mi ò dùn o.
Gbélé kọ́wọ́ ọkọ mi. Má bínú, màá ṣàtúnṣe.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ìwọ sí ọmọ yẹn ni. Bọ̀dé, ṣé o rò dáadáa ṣá? Ṣé o ti gbàgbé bí ọmọ yẹn ní ṣe jẹ́ nínú ilé yìí? Lóòótọ́, ọmọ tí mo fẹ́ràn ni. Mo mú bí ọmọ ni, mi ì mú ní mú ọmọ ọ̀dọ̀ rárá. Òun náà dẹ̀ ń ṣọmọlúàbí. Àmọ́ síbẹ̀síbẹ̀, kò yẹ ká gbàgbé n tó gbé ọmọ yẹn dénú ilé, kò yẹ ká gbàgbé n tó wá ṣe nínú ilé. Kí ló dé tó ò wáyàwó tiẹ̀ síta tó fi wá jẹ́ ọmọ yẹn ni?
Ẹ mami, mo get point yín. Mo dẹ̀ mọ̀ pé abiyamọ gidi ní ẹni tó dákẹ́ tì mí sí. Àmọ́ fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ point tèmi náà. Lóòótọ́ ọmọ jẹ́ ni ọmọ ọ̀dọ́ nínú ilé wa. But ọ̀nà ló jìn, ẹ̀rú náà ní bàbá tiẹ̀ náà. Ẹ ń gbàgbé pé ẹ fún yín, ẹ̀wọ̀n yìí ìbẹ́jẹ̀ òyìn ẹ̀ fún mi. Ẹ̀ ń gbọ́dọ̀ dáwọ̀ sí ilé ẹ̀yìn àti ẹnìkan ni. Ẹjọ́ lọ́jà, ẹjọ́ ń jẹ, ẹjọ́ wà nínú ilé, òfin lọ́kàn balẹ̀, kò dà yín láàmú. Má pé irun bẹ́ẹ̀ tí bá fi ṣáyà, tí bá fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó, tí bá sí àrán, tí bá kọ̀ yẹn àti ẹnìkan. Láti ọkọ̀ máa balẹ̀ pé yes, ìyàwó mi take care mú sí mi. Mi ò bọ́ sí táǹsìn, nǹkan fún ọmọ kan wọlé. Kẹ́ni ẹ fẹ́ rí mi, kó ní àfikún ọkọ̀ lẹ́tà wá. Àbí ẹ dé o, ẹ gbọ́n máa ní à, ẹ jẹ́ sóbi tèdè, ẹ yíya kan.
Mo fẹ́ yẹn.
Ayọ̀ yín àti ìdùnnú yín ni mo fẹ́ láti tẹ wà yín, kẹ́ fara balẹ̀, kẹ́ fẹ̀yìntì, kẹ́ máa jẹ́ wọn mọ́ ni. Mi fẹ́ kó obìnrin kan wá dé, kó wá máa dà yín láàmú. Easy nìyẹn.
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ẹ ó sọ dáadáa, mo dẹ̀ understand ẹ. Àmọ́ Bọ̀dé, díẹ̀ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tinúọlá ńkọ́? Kí ló ń ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀? Why tó fẹ́ change mind ẹ̀ kúrò lórí Tinúọlá sí ọmọ yẹn ni?
Ọ̀rọ̀ Tinúọlá àti ọjà. Àwọn obìnrin Tinúọlá, àwọn ọ̀rẹ́ ní ṣòkòtà. Ṣòkòtà àwọn tó wà tó ṣáwùlà fún àwọn àlọ́wọ́ yẹn tí mi ò sáà rántí yẹn. Síbẹ̀ kò lọ́kùnrin nínú ayé ẹ̀. Wọ́n lọ́kùnrin nínú ayé ẹ̀. Ṣé a sáà mà? So tó àgbà ya òbí afẹ́sílẹ̀ o, mọ́kànlá afẹ́tọ́ náà. Bí ọkùnrin tó ń fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, wọ́n ní fi ra wọn lẹ̀, wọ́n padà gbẹ̀yìn ríra wọn. Mi dẹ̀ fẹ́ ní iṣu. Ibà tí Tinúọlá máa yanjú ẹ̀.
Ó dáa, tó bá ṣáà ti rò dáadáa, ṣé orí ní tó bá fẹ́, òun náà ni mo fẹ́.
Ní ọgọ́ mo fẹ́. Mo tẹ́ sọ láti ẹ̀hún gbọ́n mẹ́kẹ́ sọ pé tí bá ti fẹ́, òun lè fẹ́. Ẹ mọ́mí, ọmọ yẹn ni mo fẹ́, ẹ bá mi fọwọ́ sí ẹ jọ̀ọ́.
Ẹ ah, ok. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ní pé ṣóun pé Tinúọlá náà ọmọ dáadáa náà ní sí mi. Èmi ò dẹ̀ fẹ́ kí n wá di ìyá ìyá lójú ọmọ kan. Torí nígbà tó bá eventually mọ̀ wípé ọmọ yẹn ni tó wà nínú ilé mi lákàtà mi bí ló padà fẹ́. Kó má dàbí ẹni wípé olúwa ẹ̀ ń ṣe màgòmágó pẹ̀lú Tinúọlá. Ìwọ ni kò mọ̀ bó ṣe máa yanjú ẹ̀ o. Ìdùnnú ẹ̀, òun náà ni ìdùnnú tèmi náà. Tó bá ti jẹ́ ọmọ yẹn ni ló máa dùn ẹ́ nínú. So be it. Àmọ́ kinní kan tún wà ní o. Ṣé o mọ̀ wípé mi ò mẹyẹ tó ṣu ọmọ yẹn ni o? Tó bá ti jóun náà ló fẹ́ fẹ́ báyìí, ó mì pé a máa tẹ̀sẹ̀ bọ́ ìrìn àjò báyìí láti mọ àwọn parents ẹ̀.
Ó kù sí lọ́wọ́ wa mi, obìnrin lẹ́yìn ó kù sí lọ́wọ́.
Ó dàbí ẹni pé o ti make up mind. Ara ti mọ̀. Ó ló bá ṣe fẹ́ ni.
Uncle Gbọ́láhàn, Uncle Bọ́lá, nǹkan tí mò ń sọ ò funny now. Èmi ti rò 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 rò, mi ò ríro. Ó ti sú mi. Mi ò mọ nǹkan tí mo ṣe láti jọ́ ta ti ṣe welcome party fún Bọ̀dé. Ni mo ti ń pe nọ́mbà ẹ̀, ó máa já mi sí busy ni. Màá send message sí i, ó máa kókó ti read ẹ̀ báyìí, kò ní sọ̀rọ̀. Ìgbà mi ò máa pa fóònù ẹ̀ fún mi fọ́jọ́ 2. Mo mọ nǹkan tí mo ṣe fún un.
Ó mọ nǹkan.
Ibi tó sọ̀rọ̀ dé, ó yé wa jù bẹ́ẹ̀ lọ o. Látìgbà tí Bọ́dé ti dé, ta ti ń pè gan-an, kò pick call tàwa náà. Mi ò lè parọ́ fún ẹ. But èmi kọ́, àwa kọ̀ wí pé okay fine, bí ó ti rẹ̀, ó ti go through a lot of stress like that. So ibi àtúrò ẹ̀ ni kò tiẹ̀ ṣe.
Ọ̀rẹ́.
Ah, ebi, ẹ wò, tó bá tiẹ̀ rẹ̀ later, ó lè jẹ́jọ́ kejì, ó máa pè mí. Nígbà tó wà ń lu òyìnbó, every time ló ń pè mí. So why this sudden change?
Ah, kúrò nú ẹ, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, wo bí bá wí a máa kú, bá dẹ̀ wí àtúnṣe máa kú náà ni o. Tinú, jẹ́ kí n burst brain ẹ̀. Sórí bóyá ìwẹ̀ láti gbà tọ́rẹ̀ wá ti dé láti abroad. Bọ̀dé ò ráyè anybody, and as a matter of fact, ìwọ gan fún ara ẹ, mi ò kó lè fẹ́ mọ́. Sórí Bọ̀dé ọ̀rẹ́ títí wa ni, mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. Sórí mo fẹ́ kó ṣe mí o, Bọ̀dé ò ní time ẹ mọ́ o.
Ìtumọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni, wo bí housemaid wọn, òun ni Bọ̀dé ń fọ́ fún sí, òun ló ń da orí Bọ̀dé rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa gan fúnra wa tá a jọ rẹ̀, òun gan kò ráyè wa mọ́. Àbíjọ́ ló ti rí kó invite ẹ̀.
Uncle Gbọ́láhàn, ẹni housemaid àwọn Bọ̀dé.
Òun ni mo ti sọ fún ẹ, fact ni mo bẹ́ fún ẹ. Mi pẹ̀lẹ́ ọ̀rẹ́ tó máa máa tàn ẹ́ o.
Torí ẹni Bọ̀dé ò ṣe gbé kọ́ mi mọ́.
Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ.
Housemaid.
Tí ó máa ṣe pé torí pé ó jábọ́ ni, o ò lè gbọ́ anything látẹnu tèmi. But advice tí mo kàn máa sọ fún ẹ nísìnyí pé kò ṣe mí.
Ṣe mí.
Kò gbẹ́sẹ̀ sínú shoe, kò sáré. Ó ti kò wọ short knicker kó ọ̀gán kò lè, ó ti tó bá lọ wọ
Uncle Gbọ́láhàn.
Mo like ẹ mo ṣe ajé.
trouser yẹn kò ní lè jẹ́ kó lè sáré púpọ̀.
Wo bí aláìkẹ́ la ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Bọ̀dé ò lè fẹ́ mọ́, kò lè work.
Ṣé nǹkan tí Bọ̀dé ṣe fún mi wá dà báyìí? Bọ̀dé fọmọdọ̀.
Mú nǹkan
Kí n mú nǹkan.
kí ni?
Ìyàwó sẹ, káni ẹni wọlé.
Hello.
Sínú.
Bọ̀dé,
Báwo?
what is going on here?
Me. Me what's that?
Ṣé bí house help yín lélẹ̀? Kí ló ń ṣe lórí ẹsẹ̀? Bọ̀dé, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Káti ẹ̀ wá ní mo ṣe ẹ́. Ṣé bí wàá dé pè mí? Wàá sọ fún mi, má dé bèbè. Látìgbà tó ti dé, tá ti ṣe wake up party fún ẹ. After day mo ti ń pè ẹ́, ò gbé call mi. Mo send text message sí ẹ. Ó kà ó reply. Mo pè ẹ́, ó block number mi. What have I done so wrong? Kọ́kọ́ ìtẹ̀ kọ́kọ́ fẹ́ sọ kọ́kọ́ náà, kọ́kọ́ gbórí kúrò ní ẹsẹ̀ ọmọ yẹn. Gbórí kúrò lẹ́sẹ̀ náà. Oh my Bọ̀dé,
Oh,
ìwọ yìí.
baby. Surely at times, àwọn tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ èèyàn kan tí wọ́n sọ fẹ́ lòmíì, wọ́n sì máa present ẹ̀ nígbà míì máa wrong. Ó lè kẹ́kẹ́ ní ẹ bínú, wọ́n sì máa gbé kalẹ̀ fẹ́ lòmíì, ó lè mú ní ẹbí gbà wáyé nínú ọ́fíìsì wòlé lè. Ní àwọn tó wáyé pé ẹ òun dé ta sọ ẹ̀pọ̀ ọkọ̀ bẹ́ẹ̀ orí wọn kó lọ́n pé ni.
No, because mo dúró àwọn ọ̀rẹ́ ẹ̀ sí ẹ. Mo pe àwọn ọ̀rẹ́ mo rán sí ẹ. Nígbà tó yá àwọn ọ̀rẹ́ ò gbé kọ́ mi mọ́. Wọ́n wá ní house help ló ń date. Ìyẹn ọmọ ọ̀dọ́ mọ́ mi. Jọ nítorí Ọlọ́run, kí ni nǹkan tó wà lára ọmọdé yìí? Nǹkan kan ti wà ní ọ̀rọ̀ yìí. Èmi náà tún wá dé mo wá bá bẹ́ẹ̀. Ah!
Oh, sorry, sorry. Ọ̀rọ̀ yìí má gbé ọdún tó ń gbé lọ yẹn, you understand? Sorry, àwọn tó wáyé pé mo date house help yẹn, ọ̀n ní ọpọlọ wáyé gbọ́dọ̀ kalẹ̀ ni. Yes. Now, ẹ wọ́n yẹ kó mọ̀ pé ẹni tó ń wò yìí, ìyàwó lèmi ní ẹni fẹ́ ni, ó kó house help.
Bọ́dé! Ta ni ìyàwó ní ẹ? Kí ni nǹkan tó ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí? Ṣé o realize pé tinú ló dúró wájú ẹ̀ yìí? Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀. Ó wá fi mí kàn bí ọmọ ọ̀dọ̀ játijàti. Don't touch me. Fọwọ́ kàn mi.
Má bínú, mi láti hot ẹ. Sọ fún mi pé mi ò ṣe níwà lẹ́yìn, mi dẹ̀ máa ń fi tẹ̀lé mi lára. N kò fẹ́ kó ra stand kan ni. Ṣé ọmọ tó ń wò yìí, ṣe ra stand? Ọ̀tọ̀ ni ìyàwó ilé, ọ̀tọ̀ ni girlfriend, ọ̀tọ̀ ni ọ̀rẹ́. Ó ṣe wá sí ìyàwó ilé mi ní pé mi fẹ́ fẹ́. Hold on.
Just leave me alone.
Ẹ ó kà ń kà rẹ.
Hello. Ọmọ játijàti. Ìwọ ọmọ tó níran yìí tó wọ́n fẹ́ wá dé àárín mi àti àwọn àfẹ́sọ́nà mi rú. Ẹ́ mo mọ̀ pé o ti lọ rìn sí ọ̀rọ̀ ẹ̀. Látìgbà tó ti dé láti ìlú òyìnbó ló ti lọ rìn sí. O fẹ́ gbọ́, o ò lè mú eléyìí jẹ. Kò ń ṣe ẹran ẹlẹ́lẹ́yìí. Èmi ni mo lọ́kọ mi. Èmi ló máa fẹ́. Kò lè fẹ́ ìwọ yìí. Tí wọ́n bá ní ẹran oníwo ló máa kọ́ nípa. Ìmọ̀ràn gbé tiẹ̀ yìí ni. Ó rò pé o lè gba boyfriend mi. Never! Sórí gbogbo oúnjẹ tó ń sè nínú ilé yìí tó jẹ́ pé o ti fi oríṣiríṣi oògùn ìfẹ́ sí tó jẹ́ kó rántí mi mọ́, ó máa bàjẹ́ lágbára Ọlọ́run torí mo mọ̀ pé Bòdé tèmi mọ̀ yìí, òun kọ́ ló ń sọ̀rọ̀ yìí, ó máa bàjẹ́.
Àmì, àmì àdúrà, àmì ìyẹn tí wàá ní ọmọdọ̀ nílé tó wá ti marry tó wá fọ́kọ ẹ̀ ní oúnjẹ nílé. Èmi wọ́n máa pè mí lọ́kọ ẹ̀ mọ́. We are friends. So tó wá ní tí láti ṣe, mo lè assist ẹ, sọ fún mi máa ṣe fún ẹ. Ó ṣe mí ìlẹ̀ bẹ́ẹ̀ jà. You know I love you so much.
Bòdé, you know I love you, but mo mọ̀ pé kì í ṣe wọ́n ló ń sọ̀rọ̀.
I love you too, baby. Èmi ni.
Something is wrong.
Nothing. Ìyàwó lèmi ni ó fi ṣe ìyàwó. Lọ sí bẹ́ẹ̀ bímọ fún mi.
God forbid. Wọ́n ti ṣe kókó fún ẹ.
Tó o kọ́ra tẹ́lẹ̀ lọ fẹ́ ní ìwà mu. Àbí? Àti ìwọ̀n kò fún mi yẹn. Ah! Tinú! Tinú!
Baby, alpha, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mo wà Ọlọ́run. Ẹ ṣe pé everybody wà òkè o, bọ̀bọ̀ ẹ pè mí ẹ wọ́n pé ṣe ti dé sí Naija ni.
Ṣé dáadáa bá gbogbo yín?
Àláyé pé kí tó wà sáré bọ̀ kí wọ́n sáré bọ̀ pé kò sí mo máa dọ̀rọ̀ yín tí kò ní ṣe sẹ́nu, tí kò ní ṣe sórí, tí kò ní ṣe sí gbogbo ara. Ẹ̀gbọ́n
Ṣorí ti àwọn packages yẹn, ẹ máa ní sùúrù fún mi. Nítorí tí náà mo ṣe ti àwọn ẹrù kan sí orí ọkọ̀, o ti get ẹ̀ bóyá tí next week ó máa dé, tó bá ti dé báyìí, máa pe èèyàn kankan nínú yín kó wá gba títí ẹ̀.
mo trust yẹn gan. Mo trust. Ṣeré ẹ̀gbọ́n èèpà.
Aláṣọ ni, oníbàtà ni, alágo ni, gbogbo ẹ̀ kó lọ bẹ́ẹ̀.
Mo trust yẹn gan. Ẹ ṣí fún wa ẹ wọ pé ẹ bá ti dé mẹ́ẹ̀ báyìí lọ ẹ ti àmì sí yín jákujàku. Tó yẹ pé ṣòkòtò gan ó ti funfun mọ́ máa ń di gbogbo everything tó yẹ pé ó yẹ ká ti ṣọwọ́ bọ̀ yìí sí ọ̀tún ṣe sọ́ọ̀sì gbogbo ẹ̀ gan ọkọ̀ tí ẹ ẹ dé mo ti mọ̀ pé everything ṣòkòtò mi gan tó yẹ pé ẹ̀kan tó máa pé méjì, aṣọ mi gan tó yẹ pé méjì ó ti máa pé mẹ́ta mẹ́rin márùn-ún. Ọlọ́run.
Òsínwè, báwo ni ó ti ń ṣá?
Adúpẹ́ Ọlọ́run.
Ṣé o gbọ́ ẹ lọ dáadáa?
Ó ń lọ. Ó ń lọ, ó ń lọ.
Ẹ pẹ̀lẹ́. Ẹbí. Èsì wo bí ọ̀gbẹ́ni wo kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ta ni Ọ̀ṣúpẹ̀ yìí?
Outside.
Outside. Ẹ̀gbọ́n tó ṣe gbogbo ṣe rí kan tó ẹ̀gbọ́n ẹ ṣeré ni mo ti gbó jẹ́rìí dànù pé ẹ ti máa ṣe everything gbogbo dẹdẹ náà.
Ṣe ẹ ṣe. Lọ́dà bóyá tó lọ pé ó ń worúkú yìí ó sì máa lànà gbẹ̀yìn. Èmi àti house help kí ló fà á? Irú level wo nìyẹn?
Bí mo ṣe wọ ọmọ yẹn lọ lásán ara mi gan mo ti mọ̀ pé ìkan ṣe mí, irun orí mi ó ti ń ẹṣẹ́ gbogbo orí mi rà ó ti ń yọ jáde jáde ni ọmọ tó ṣe ẹ̀yìn bí gbáyìí tó ṣe iwájú bí àwò. Ẹ̀gbọ́n àwọn eléyìí tí mò ń wò yìí, àwọn eléyìí sì máa gbọ́ràn wọn. Ẹ̀gbọ́n tó pé tẹ bá sọ pé kó jókòó bá máa jókòó ni, tẹ bá ní kó dìde wọn máa dìde. Kò àwọn eléyìí yàtọ̀ sáwọn tó wà ń gbòòrò tẹ pé tẹ bá débẹ̀ gbogbo ẹ̀ tí ó ti yé yín ẹ̀gbọ́n.
Ẹ mú fún ìyá ìdìbò kó ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun ẹ̀gbọ́n nọ́mbà Ṣẹ́gun lè wà switched off o.
Pé ṣẹ́gun fún mi pé mo ti dé. Pé kò pé kejì ẹ̀ náà.
Ẹ̀gbọ́n tẹ bá ní ẹ̀ láìkẹ́ ẹ̀.
Pé ṣá pé Táyé, pé ṣẹ́gun pé Táyé. Ó dẹ̀ pé sẹ́mi ìlú. Orí ẹ̀ burú. Ṣọ́ọ̀bù sọ, bàbá bàbá yìí. Màá sọ ẹgbàá mi. Màá sọ ẹgbàá mi o. Dìde dìde lọ sí yàrá mi. Ìṣó. Kí ló bá mi? Kí ló bá mi? Ìṣó jọ.
Ayé lọ́wọ́ èjìgbàbí ògiri àlàpà kọ́ máa wọ́lì wọ́n pa ẹni tó bá ṣe ọ̀dà nìkan ṣe rí ó ti di dandan Kọjú ẹ̀rí sẹ́ni kò rí rí. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ooo.
Ọmọ yẹn ni. Why you crying? Kí ló ṣe?
Ìyà jẹ mí lẹ́nu ẹ̀wọ̀n.
Ìyà jẹ́ bí ti báwo?
Ẹ̀wọ̀n Ọ̀rẹ́túndé ni o. Ọ̀rẹ́túndé rape mi. Tí bá ti yẹ kó tẹ̀ tí wọ́n rape mi lásán kò bá dà. Ó tún wá lọ mi. Ó lọ mi gidi gan.
Mi ò understand ẹ. Ọmọ ìpè ẹ̀gbọ́n mi rẹ̀ pẹ̀. Wọ́n tún náà.
Ẹ̀wọ̀n ó lọ mi gidi gan. Ẹ̀wọ̀n orú ìyá báyìí kò jẹ mí rẹ̀. Ó lọ mi gan.
Níbo ló wà?
Ẹ̀wọ̀n ó wà ní yàrá wa látara lọ tí pílẹ̀ orin tó ń jó. Ayé mi ti bàjẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, why now? Kí ni wọn kò ti ṣe ń sìn náà? Wọ́n ti máa kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ẹ̀ máa rape ẹ̀. Kódà now, why?
Ọmọ ọ̀nà rẹ̀.
Ẹ ẹ bí ń pè ọmọ rẹ rape, ẹ rape ọmọ yẹn ní sọ́nsìn. Kódà now, ẹ mọ implication kí ẹ rape.
Bọ̀dé, lẹ́nu ẹ̀sìn mi rape.
Ẹ wo, bó ṣe àwọn case nǹkan ìfún àwọn gómìnà take it up from station to report in station pé rape.
Èmi rapist?
Yes.
What?
Ewo ni? Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, ah, bọ̀dá mi.
Ẹ ṣeun iṣẹ́, ẹ ṣe kó tọ́jú mi. Dókítà, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀rù ń bà mí. Àyà mi ń jà. Orí tọmọdé ìfìgbà, ṣé kò ní lọ́wọ́ nú báyìí? Ṣé kò ní ní nǹkan tó máa ṣẹlẹ̀?
Mọ́mí, ẹ kọ́kọ́ fọkàn balẹ̀ nù. Alákọ̀ọ́kọ́, after ta carry out àwọn test wa ta ṣe, a rí pé kò sí nǹkan kan tó ṣe wọ́n lórí. Ọkàn balẹ̀ ní aspect yẹn. But nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí a parí gbogbo àwọn test yà wò pé I ti get the best result. A wá padà tó lọ check àwọn nǹkan kan lára wọn, rí pé wọ́n ní shock. Bí pé obìnrin tí wọ́n bí yẹn, ó ti jẹ́ kí shock yẹn ló fà á tí nǹkan tó ń ṣe wọ́n yẹn fi ṣe wọ́n.
Bínú. Bọ́dá mi bínú.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀n jáde, wọ́n bínú, wọ́n bínú.
But if I may ask, kí ni nǹkan tí ẹ̀yin àtẹ̀gbọ́n jọ wá ń fà tó fi wá le tó báyẹn?
Ẹ má máa dáhùn dókítà, ohun tí ò nítumọ̀ ni. Ọlọ́run kó ṣàánú mi, kó má ṣàwọn méjèèjì lọ́mọ ìyá Haúsá. Nǹkan tí ò nítumọ̀ làwọn méjèèjì jọ ń fà tó di wípé wọ́n ń tira wọn tó ń ṣubú yìí.
Kò ní túmọ̀.
Tó nítumọ̀, tó nítumọ̀ níranù.
Well, mọ́mí, ẹ má worry. A ti ṣe àwọn test kan láti lè fi mọ level of nǹkan tó ń ṣe wọ́n. So by the time táwọn test bá máa ṣe jáde, ẹ mọ̀ pé máa sọ àti sọ́ọ̀tì tí orí yẹn ti kú òun bẹ́ẹ̀. So táwọn yẹn bá máa jáde, a máa really mọ nǹkan tí a fẹ́ ṣe fún wọn. But for now, kò sí issue pẹ̀lú wọn, wà okay. So ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ojú ò ní tì mí. Ẹ ṣé. Ṣé a lè yọjú sí i ní ọgbẹ́ àbí?
Ah, no, ẹ tí lè yọjú sí wọn. Wọ́n relax lọ́wọ́ bá because àwọn abẹ́rẹ́ kan tà fún wọn, ó ní láti ṣiṣẹ́ lára wọn kí wọ́n wà okay.
Ọmọ mi, yàtọ̀ ìmọ̀ lọ sílé tí ìmọ̀ dúró náà fi jí.
Kí n máa lọlé? Kí ni kí n lọ ṣe ń lé? Dáre náà, kí ni kí n lọ jókòó máa ṣe nínú ilé? Ọmọ mi wà lórí bẹ́ẹ̀dì lọ́sítù, kí n lọ jókòó sílé. Níranù, máa lọlé, kí ni màá lọ máa ṣe ń lé? A máa wà ní reception.
Kò sí wàhálà.
Ẹ ṣé, ẹ ṣé.
Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú. Màwó, màwó. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú ní màwó, màwó. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dayé mú ní màwó, màwó.
Èjìkọ́lá o, kò bá má jẹ́wọ́ o.
Àmọ́ ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó ti di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Èjìkọ́lá, gbogbo ẹgbẹ́ kọ̀.
Èjìlátẹ̀, ẹ dákun, má lè Jíkọ́lá olólùfẹ́ mi lọ. Mo fi lédùn àmọ́ fi bẹ̀ yín. Ẹ dákun, tẹ́ ẹ bá lè Jíkọ́lá lọ, bẹ́ẹ̀ ni pé mi fúnra ara mi lẹ́lẹ́ lọ ni. Tẹ́ ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ bí ẹyin ojú. Ẹ dákun torí Ọlọ́run, mo fi lédùn àmọ́ fi bẹ̀ yín.
Gbélékọ̀wú, bó bá bẹ̀ mí láti èní di ọ̀la, mi ò ní gbà. Kódà mi ò ní gbà. Èjìkọ́lá, ó máa jìyà aburú tó ṣe yìí. Pàápàá jùlọ ẹni tó bẹ́ẹ̀ ṣerú àṣemáṣe yìí, òun náà jìyà ẹ̀. Tí bá wá ní mo dáríjì ẹ́, gbogbo ẹgbẹ́ ò ní dáríjì ẹni tó ṣerú àṣemáṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹgbẹ́ mujó, ẹlẹgbẹ́ gbàjọ bíríbí bí ebúrú dẹdẹ. Bíríbí bí ebúrú dẹdẹ o.
MSP on the mix, baby.
Àní bíríbí bí ebúrú dẹdẹ o. Bíríbí bí ebúrú dẹdẹ. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀run. Ayé ń ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀run. Ẹni bẹ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn. Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà dákun fòye ló gbà ó. Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà dákun fòye ló gbà. Bíríbí bíríbí bí ebúrú dẹ́dẹ́ o. Bíríbí bí ebúrú dẹ́dẹ́ o. Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o. Bíríbí bí ebúrú dẹ́dẹ́ o. Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Bíríbí bí ebúrú dẹ́dẹ́. Ọmọ yẹn ní arẹwà ọmọ mi. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàdíyàléyà, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o.
500.
Ẹ wá wá wá, kí ló fẹ́ ṣe?
Wọ́n láwọn ní di ₦500.
Owó kí ni? Níbi táyé gbélé dé, o fẹ́ fún ọkùnrin tó ga tó yìí, tó fà ẹ̀ báyìí ní ₦500. Ìwọ ọmọkùnrin ò ní kó bá mi. Ẹ wò, bọ̀dà, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Já lọ, já lọ, já lọ.
Mi ò ní change.
₦500 kí ni?
Irú àlákàlà wo rẹ̀? Ọmọ mi, oníbàárà. Ah! Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, orí mi kọ̀ ọ́, ẹlẹ́dàá mi kọ̀ ọ́, ẹ̀mí mímọ́ ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára o, èmi ò fẹ́ rú ilé Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín lórúkọ Jésù Olúwa wa. Àmín. Mọ́mi wa. Alátẹ̀láyà tó lágbára gan ni o. Torí pé kí ni ọmọ yín tẹ́ sọ pé lójú ràn yìí, ó ti lọ yan nǹkan níbi tọ́wọ́ rẹ̀ ò gbé tó. Ní ìtó já sí pé ìwọ̀n ọwọ́ mi ò tó, máa fi gàngàn fà á.
Mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní ọmọ mi òun síkì báyìí. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí orí bẹ́ẹ̀dì ló wà lọ́sípítù. Gbogbo tẹ́sítì ayé ni wọ́n ti ṣe fún wọn, rí n tó ń ṣe. Babátúndé ti lọ yàn kọ níbi tó ga. Àmọ́ n tí mi ò tó máa fi gọ̀gọ̀ fà tẹ́wì kò tí ì yé mi.
Màmá wa, ọmọ yín tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti ṣàṣemáṣe pẹ̀lú ọmọbìnrin kan ní ọ̀nà tí ó tọ́, ní ìtó dẹ̀ jẹ́ sí pé inú ọmọbìnrin yìí kò dùn sí.
Alàgbà, ṣé kí n má tàn yín? Ṣe rí ní tòótọ́ tòótọ́, Babátúndé bá ọmọbìnrin kan láṣepọ̀. Mo mọ̀ sí, mi gbọ́dọ̀ parọ́ yẹn. Ọmọ tá à ń sọ yìí gan, àkàtà mi ló wà, inú ilé mi ló ń gbé.
Ẹ ìyá wa, ṣé ẹrí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni, ẹ̀yin ò lè mọ̀. Òun àtọwọn ẹgbẹ́ ẹ̀ náà ń bínú sọmọ yín. Àìsàn tó ń ṣe ìkòṣẹ́yìn wọn.
Ẹ wọ́n yẹ ni ẹlẹ́gbẹ́ ọmọ.
Ìyá wa.
Alàgbà, ọmọ kékeré lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Inú ilé mi gangan ló ń gbé, àjọ ń jẹ àjọ ń mu ni.
Ìyá wa, ṣé ẹ mọ̀ pé a lè bímọ láti inú ara wa gẹ́gẹ́ bí ìyá kó dẹ̀ jù wá lọ?
Ṣé ẹ rí pé ó ń gbénu ilé yín, ó ń gbọ́ oúnjẹ fún yín? Àgbà ọmọ ni. Ṣé ẹ rí ọ̀nà tí ọmọ yín gbà tó fi bá láṣepọ̀ yẹn, òun ni ò tẹ́ lọ́rùn. Àwọn ẹgbẹ́ rẹ̀ ló wá ń gbèjà rẹ̀.
Ìdáhùn àṣẹ àgbàlagbà ni mò ń bá gbé látijọ́ ìbí ò mọ. Alàgbà, kí la máa wá ṣe báyìí?
Ohun tá a máa ṣe ò lè mọ̀. Níwọ̀n bàbá tó jẹ́ pé inú ilé yín lọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Kò lè mọ̀. Ọ̀nà tá a máa gbà ní kí bá a ṣe máa fa ojú rẹ̀ mọ́ra, tá a máa bẹ̀ ẹ́, tá a máa tù ú. Tínú rẹ̀ bá ti yọ́ sọ́mọ wa, ìtókù bùṣe.
Ó tán.
Àlàáfíà bá dé, a wàá fàdúrà gbáǹdì. Gbogbo ohun tó ń lẹ̀ ló bá tó.
Ìyẹn ò lè. Màá lọ lé nísìn. Màá kúnlẹ̀ fún, màá bẹ̀ ẹ́.
Ó ti parí.
Màá bẹ̀ ẹ́.
Tó bá gbà kí n mú wá báyìí gan, màá mú wá báyìí. Ẹ jẹ́ kí n lọ.
Àyíkọ́ndú. Àyíkọ́ndú.
Sódà tó lọ kó adẹ́rù kó jẹ́ lọ bí kéde bí tó ní dágbére tẹ́tẹ̀lé o. Wọ́n mẹ́rù ó di kàkàkàkà. Ṣé nǹkan ni mo fẹ́ kó jáde láti pé bí wọ́n ẹgbẹ́ mọ́ mi sọ pé ẹ o máa jáde, o máa jáde, o dẹrù ètò àní tún kí n wo mú wà mẹ́.
Àyíkọ́ndú, ṣé mo jájèjì nínú ilé yìí? Mi ṣáà lè kórè èèyàn síbẹ̀.
Láti mi fẹ́ mọ̀ pọ̀ ní kórè èèyàn á kò tú.
Ẹ fi báàgì sílẹ̀ fún mi jàre, ẹ bá mi ṣílẹ̀kùn kí n máa lọ. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ṣó jájèjì yín ni? Báwo lẹ̀yin ṣe báyìí? Ṣé kí n tún máa gbénu ilé yìí ni? Gbá tó epo jájèjì, ẹ bá mi ṣílẹ̀kùn kí n máa lọ.
Tòótọ́ irú ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ ló máa jẹ́ a fẹ́ fara ṣoko ọ̀rọ̀ tijú ni tó ti yé. Àmọ́ wọ́n náà ó ti wá rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n rí pé okú ti ṣẹlẹ̀, wọ́n sì débẹ̀, ìṣẹ̀yẹ bá débẹ̀ ni. Wọ́n rí pé kúkú kákú má ṣe lọ, ẹ̀dẹ̀ má ṣe yúnkẹ́ yúnkẹ́ yín lọ. Àbí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Èyí torí ẹ̀ pé ó ń fara ṣoko wa ń dẹrù lọ. Ṣé ìtìjú ẹ̀ ní rí pọ̀ tó ẹ̀?
Àyíkọ́ndú, ṣé lọ́mọbìnrin?
Mo ní àwọn ṣe kéré.
Àbájọ ó kéré, tó bá yẹ pé ó ti dàgbà ní máa mọ bóyá ń rí lára.
Ẹ ṣé orí kọ́ ló ń ṣàánú yàn náà ni ojú rẹ̀ ń rojú ṣàánú ojú, èmi náà wá ṣe lẹ́kùn wa, àmọ́ kó má yọjú síbi lẹ́ẹ̀kankan.
Ọ̀nà olójìn, ẹrú kúkú ní bàbá, mo kúkú ní ẹbí tèmi, abẹ́yìn ò lẹ́bí ni.
Mo ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́, jẹ́ kí èmi náà pìtì rẹ̀ nítorí orí kọ́ ló ń kó ṣàníyàn ọ̀rọ̀ ilé ayé yìí.
Àyíkọ́ndú, ẹ bá ń ṣílẹ̀kùn. Tó bá dàgbà, ẹ ṣílẹ̀kùn.
Ẹ má yọjú síbi lẹ́ẹ̀kankan tàbí kó ẹ bá wọ́n rẹ̀ ìjọba gbọ́dọ̀ àti bàṣílẹ̀ máa fúláṣì rẹ̀ ṣùgbọ́n máa fúláṣì rẹ̀ o, bá mi kílé o, owó bá o, owó bá o, ògúlù túbọ̀ nù omi ọwọ́ tẹ̀wìrì. Ṣé ní gbogbo ẹni tí ó bá ti gbà lérò láyé ó máa padà gbà lélẹ̀. Èmi ń bẹ́ẹ̀ sọ pé lémi kan ìwọ kan táàjọ mọ owó ara wa táàjọ ń ṣeré pé ókè nígbà míì èmi àti ẹ̀rọ máa kú inú kan báyìí kájọ máa ṣèyàn kẹyìnkẹ ìwọ ọ̀la o ṣe tán láì kanlẹ̀kùn láì romásì láì wọn wá jáwọ́lé onílé wa ń dùn ẹ̀ wá kẹrù nísìnyí bí tó ní kété ọlọ́njẹ́ ò bá lè láyọ̀ ìwọ ọmọ láwùláwù yìí. Báyìí ìbáyìí jẹ́ kó jẹ́ irú èyí irú kìíní ọ̀dọ̀ tèmi ló kọ̀dí sí ó dẹ̀ ṣe mukunmukun wàá dìbì dìmú láàrẹ̀ Ọlọ́run á gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀ ìwọ ọmọ láwùláwù yìí. Ẹ káàbọ̀, ẹ kọ́ àtàwọn ẹ̀kọ́ òde. Ẹ mo ní kó má ṣe bóyá ẹ máa délé ẹ máa pé fẹ́ mú mi ẹ ní rí èèyàn fún mi lómi. Pé ẹ̀dẹ̀kù léde pé ojú a máa túnra rí o.
Àìkọ́ndú. Mo rò pé ọmọ Yorùbá ni
Pọ́nrán àti ìyá àti bàbá mi Yorùbá ni wọ́n.
ẹ̀ẹ́dàgbà.
Àgbàlagbà ni mí ń tilẹ̀ ń tọ́lọ́mù.
Ṣé mo tún wọn tó bá kíyàn kú lédè ní Yorùbá nítorí kò yé mi àbí bí bá yé mi yé mi dẹ̀ nìyẹn. Ta ló kó fún yín lẹ́yìn, ta ló kó lédè?
Irọ́ wọn bá pẹ́yìn wọn bá pẹ́yìn tí lókè òkun ẹ ti dé ẹ mọ̀ yàtọ̀ láàrin. Ṣé ìtàn bá sọ pé àkó ara fẹ́ra kù ìyẹn ni pé yàn kú. Á pé yàn kú lédè ẹni àjọ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò sí nílé mọ́ ó lọ ìrìn àjò ìyẹn ni tí mò ń sọ fún yín.
Ok, táwa ni àtúngbò tẹ́lẹ̀ nílé tí ó sì nílé mọ́ tẹ́lẹ̀ kí mi kú lédè.
Ẹ mọ yẹ ni ó ti kò gbèbí mọ́ kò yé yín ó ti kó gbogbo ẹrù rẹ̀ pátápátá títí kan Dunlop gbogbo ẹrù kó ó dẹ̀ ti lọ kò gbèbí mọ́.
Ṣé bọ́ ẹ̀ ń ta fún nílá àrùn tó jáde?
Ẹ kò gbèbí mọ́.
Tí bá gbọ́ yín dáadáa, ẹ jẹ́ kó yé mi pé mọ́ ẹ̀ ń kúrò nílé ó ti jáde.
Ó kó gbogbo ẹrù rẹ̀ ni o, ó kó gbogbo ẹrù rẹ̀ pátápátá kò ṣẹ́kù kan.
Àìkọ́ndú. Mọ́ ẹ̀ ní gbé ẹrù ẹ̀ kúrò nílé.
Ó jáde, ó dé ẹnu géètì bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ jáde, ó bá yín bẹ̀, ẹ wá sí géètì fún ẹ jẹ́ kó jáde.
Bẹ́ẹ̀ni, ó ṣeun.
Ẹ gbọ́ra yín, ṣé òun làkàyè nìyẹn? Ẹ jọ tá lẹ pè kálọ̀ sí géètì fún, tá lẹ sọ fún kálọ̀ sí géètì fún tó fi lọ. Àbí tẹ́ni bóyá lọ sí tẹ́ni bọ́kàrà ṣe tá lọ kọ́ máa mú.
Ẹ má bínú. Lérí abẹ́ ẹ̀ mo jẹ̀bi. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, ẹ̀yin gángan dẹ̀ lọ́kàn mi pé o. Nígbà òun wàá mẹ́jọ tó kó bolẹ̀ pé báyìí kàṣà báyìí kàṣà kébì náà dẹ̀ ti gbọ́ díẹ̀ díẹ̀ náà gbà ojúmọ̀dé ń lójú ṣàánú ojú pé tó yẹ pé tìjú náà ni pé kó fẹ́ fara ṣoko nìyẹn pé mo sọ pé kó má lọ kó má lọ kó lọ́n ṣàánú èèyàn ni.
Àyíkọ́ndù mi máa fẹ́ máa jẹ́ kí n máa bínú. Ẹ dàgbé mi kì í ṣe ní wàhálà èèyàn. But bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí sìn inú mi ti ń ru. Báyìí sọ̀rọ̀ sí sáré kí èèyàn gbọ́dọ̀ ń gé àgbàlagbà fún.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Ẹ wo bí àwọn tó lọ yẹn máa wà o. Yes, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́. Oh God.
Kí wàá lè tó ìtàn kan ẹ̀ẹ́dẹ̀ sọ pé ẹ̀ẹ́dẹ̀ sọ mọ́ lọ ẹ̀ẹ́dẹ̀ sọ di ìṣùmọ̀ ẹ̀gbọ́n sẹ́mi wàá jẹ̀bi ni ẹ tòótọ́ ìnáwó ọ̀fẹ́ kọ́ sọmọ ẹ̀yin dẹ̀ ti ẹ̀ẹ́dẹ̀ já nìyẹn ẹ̀ sọ̀rọ̀ ayé di Jamiu ẹ̀gbọ́n wa dájú yìí lọ ẹ̀gbọ́n yín já o sàmọ́ ìjàkúsà ẹ̀ sẹ́mi lè máa kọ̀ra mọ́ sẹ́mi lè máa kọ̀ra mọ́ ẹ̀yin kò ṣe yára ju ẹ̀gbọ́n tí yín lọ. Ẹ wo tó bá ní mi lára ju èmi náà kúrò nílé fún yín jáde bẹ́ẹ̀ mi náà wá bí ni ṣé ọlọ ìbára jẹ́ ọlọ bẹ́ẹ̀ mi náà lè lọ kẹ àbí wàá lè tó yìí.
Ẹni bẹ́ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn.
Wá ní mi lára wá ní mi lára ju èmi náà lọ fún yín lọ.
Ẹni bẹ́ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn.
Dèdè wọ́n yẹ ṣe kó ṣe èmi náà ní fẹ́ẹ̀sì náà ọmọ ẹ̀.
Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà. Àní dákun fòye ló gbà ó. Yóò máa ṣe dákun fòye ṣe.
Ayíkanjú, kí ni mò ń san owó oṣù fún ẹ fún? Màá kówó lé lọ́wọ́ wà dé gbà tí ìdùnnú tí ìdùnnú. Iṣẹ́ tó yẹ kó o ṣe fún mi ò ṣe. Èèyàn kẹ́rù kúrò nínú ilé mi. O ò dẹ̀ lè pè mí lórí aago kó sọ fún mi pé lágbájá mà ti fẹ́ jáde nínú ilé yìí o, láì ṣe pé mo fún ẹ ní instruction pé kó jáde. Ok, tó bá yẹ kó ti wọnú ilé mi, ó ti kó góòdì mi, ó ti kó mi lówó ńkọ́. Ṣé mo pé ẹ̀wọ̀n ló máa kú sí ìwọ ọmọkùnrin?
Wọn bìrì.
Wọn bí ire kí ni? Ṣé mo pé ẹ̀wọ̀n ló máa kú sí ìwọ ọmọkùnrin? Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ìyá mi ẹrú rẹ̀ ṣe pé bóyá mo dédé jẹ́ kó lọ o, èmi náà bá falẹ̀ náà nà àmọ́ ojú ìrójú ṣàánú ojú iye òun náà dẹ kàlàyé kóró inú wọn sọ yìí o pọ́ìntì dẹdẹ wà nínú rẹ o.
Pọ́ìntì wèrè wo lórí inú ọ̀rọ̀ ẹ̀?
Ojú tíjú rẹ̀ jẹ́ kó lọ òkè kíkà ti gbọ́ kí ló lè ṣẹlẹ̀ sí yan ẹnu ìṣó máa fi sọ mo bí ìṣì máa lọ ná.
Pé kí ni?
Èdùn gbọ́ ìyá mi.
Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Tí ẹ̀ làkọ́kọ́ ni àbí tí ẹ̀ ló máa gbẹ̀yìn? Tó fi jẹ́ kó jáde nínú ilé yìí láì jẹ́ kí n mọ̀.
Mọ́mì, mọ́mì, ẹ wò ẹ fàyè kan lè for now.
Ayíkọ́dún ẹ.
Ṣé àwọn ó ti lọ náà nìyẹn? Kí ni solution ẹ máa wá sí báyìí?
Mi mọ̀ tá a fẹ́ ṣe báyìí.
Ọmọbìnrin yẹn gbọ́dọ̀ ọmọbìnrin yìí o mọ́mì. Ṣé bí ẹ sọ pé èèyàn kan ló mú ọmọ yìí fún yín ni? Ẹ pé ẹni yẹn so ó lè mọ fámìlì àbíkú mọ́ta wá sí.
A lè gbìyànjú yẹn wò. Ẹ jẹ́ ń pè ìyá àbíbá. Ìyá àbíbá ni o, ìyá àbíbá ló mú wá fún mi o.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn kú ẹ̀dẹ̀ ní pọ́ìntì.
Òun ló mú wá fún mi o. Má jẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ̀ mọ́. Lórí burúkú ẹ̀dá.
Àyíká náà mo wà, mi ò jáde rárá. Ẹ àyíká mo wà. Ok, kò sí wàhálà, kò sí wàhálà rárá. Ìyá wa,
Alàgbà, ẹ lẹ́sà, ẹ wò ó, wàhálà wà o.
ìyá wa, wàhálà yìí báwo ìyá wa?
Wọ́n láti wá ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí.
Ẹ̀hẹ́n,
Ẹ ṣe àwọn pé mo sọ fún yín pé inú ilé mi gangan ló ń gbé.
bẹ́ẹ̀ni.
Mo délé padà nísìn, mi ò bá o. Ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti jáde nílé o.
Ah, ìyá wa, ẹ bá ń lé.
Ìbá.
Ah, mọ́mi wa, ó léwu gan ni o, ó léwu gidi gan ni o. Torí pé kí ni ẹ̀dẹ̀ tí màmí lánàá kó tó tèmi. Ṣé rí àyè bọ́mọ yín lé yìí àbí káwọn rí? Àbí káwa rí?
Ẹ gbà mí alàgbà, ẹ bóyá kẹ́ bá mi fẹ̀mí ṣọ́nà. Ọ̀nà míì tá a bá lè gbé gbà. Torí gbogbo ìgbìyànjú tí mo lè gbà láti rí ọmọ yìí ni mo ti ṣe, mi ò rí.
Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ní arẹwà ọmọ mi.
Kò sí ń tọ́lọ́run àti káwa rí.
Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàlíyálẹ́yà. Ayé ń ṣayé, mídàkàrẹ́. Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ni o, máa wòye o, ọmọ yẹn ni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru.
Sọ pé agídí àbí ìwà pé sínú máa ṣe ọdún fẹ́ mú mi ibi kò yẹ pé kò débi kankan báyìí lọ́wọ́ tó sọ ẹ̀dá irú mọ́mì tó yẹ kó máa fẹ̀yìntì, kó máa fọkànbalẹ̀, kó máa jẹun mú sí nítorí tí ń sìn ẹ̀jẹ̀ kan ní ẹ̀jẹ̀ kan fẹ̀dẹ̀ lórí òróró ọkàn wọn balẹ̀ èyí church ọ̀la káàkiri káàkiri torí tí náà ẹ̀wọ̀n yóò tàjí náà nítorí pé kí ẹ ṣe fún mi, mo ṣe kí mo ṣe gbé gbogbo ẹ̀kọ́ ní agídí máa ń ṣe náà, gbogbo agídí máa ń ṣe bọ̀dá mi. Ah, báyìí wẹ́ẹ́ bẹ́ẹ̀ bí irú èmi ni àníbẹ̀ wọlé ṣe mí ni. And after all, n tún kọ́ ọ̀rọ̀ kékeré náà kó jẹ́ òye bọ̀dá mi bóyá àṣà bí ẹ̀ dìde àwọn àgbẹ̀ yín wẹ̀ àwọn fún oúnjẹ nìyẹn ni. Ah. Ọ̀gá ọ̀gá, ọlọ́run ṣàánú báyìí. Ọmọ yẹn ó lè jọ dáríjì ẹ̀gbọ́n mi. Lóòótọ́ mọ̀ pé nǹkan tó ṣe fún ẹ kò dùn mọ́ ẹnu, kò tẹ́ ẹ lọ́rùn. Wọ́n fún ẹ mọ̀ lọ́kàn ara ẹ pé mi fúnra mi náà mi ò fara mọ́. Ó tún wá ṣẹlẹ̀ òṣèlè náà nìyẹn. Ó lè wúlẹ̀ síta gírì àwọ̀ òwò tó bá dáríjì wọn tinútinú rẹ nínú àárẹ̀ tó wà yìí, wọn ò ní bọ́nú ẹ̀. Jọ ń torí Ọlọ́run bá mi foríjì wọn, ṣùgbọ́n jọ torí Ọlọ́run kó tèmi mọ́ wọn lára. Ọmọ pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n mi ṣe fún ẹ, I still love you. Jọ.
Bọ̀dé, lákọ̀ọ́kọ́ náà, mo kí ẹ fún gbogbo nǹkan tó ṣe fún mi nígbà tí mo ń gbé lé yín. Gbogbo kí ẹ bó ṣe nífẹ̀ẹ́ mi, bó ṣe máa ń ra nǹkan fún mi, mo kí ẹ. O ṣé. Àmọ́ nípa títí tẹ̀gbọ́n ẹ̀, kò ń ṣe èmi nìkan ló ṣẹ̀ o. Tèmi bá tiẹ̀ ní kí n dáríjì, àwọn tó ní dáríjì ló pọ̀. Ẹ̀gbọ́n ẹ ní láti jìyà ẹ̀ṣẹ̀.
Nǹkan tó ń sọ òye mi. Wọ́n mọ̀ tí ẹ̀gbọ́n mi ṣe. Wáyé tó ń tó wá dáríjì pé àwọn tó ń dáríjì pọ̀ for what? Tó ń torí Ọlọ́run. Òkè tó a ṣe báyìí, àwọn yẹn gan mi tẹ̀ mi ìfẹ́ mọ̀ wọn. Ìwọ gangan ni pé kókò dáríjì wọn àtọkùnrin. Jọ torí Ọlọ́run. Kó lè padà sínú ilé wa. Kó tún máa kẹ́ ẹ ju ti tẹ́lẹ̀ lọ. Even ẹ̀gbọ́n mi á tún máa kẹ́ ẹ ju bí èmi ṣe kẹ́ ẹ lọ. Jọ.
Ìyẹn ti dàfí sẹ́yìn. Tẹ́gun aláró ń fiṣọ. Ó ti kọjá agbára mi.
Mọ́yẹni. Mọ́yẹni. Mọ́yẹni.
Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o. Ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Ọmọ yẹn ní arẹwà ọmọge. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Sàdíyálé ya. Ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o. Ọmọ yẹn ni o, máa wòye o, ọmọ yẹn ni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru, máa wòye. Ọmọ yẹn ni o, ọmọ yẹn ni, ọmọ yẹn ni o. Zai. Èjìkálá èjìkálá. Bámi kí gbélé kó